Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní bógun ọ̀bá pa ó lé ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kakanfò Àfọ̀njá. Ó ní bí wọ́n bá lè márẹ̀mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí. Ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ Gàǹbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. Irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba, wọn ní kò sáàyè. Àtìgbà náà, bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá ní Gèrè Álímì nìlọrin. Ẹlúlu ló pé òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà ó dájèjì. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní débí bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀. Wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ni Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù ká níjọ́sí. A ó lẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ Òmù Àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé tí Òṣogbo Òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogun logun tí jogun jálumi. Àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú. Kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá. Ó tọ́ láti répè ọ̀hún dà sí gbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán mọ́ níṣẹ́ kó mọ́ mábọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n ó fẹnu kò kéde wọn mọ́ takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn, kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá. Bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá. Ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí. Ó ṣe tó tó, ó fi ṣàbàlá èṣù. Ìhà ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ kò ní í dénú. Ó ní kí wọ́n máa gbé tìfura tìfura ni. Ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn ó kò, ó ní kó yọrí sí dàrúdàpọ̀. Ilé tó bọ́ sí igbá ìwà ló gbé. Ó ṣí gbá.
Béèrè tiẹ̀ so that a lè ṣe àkókò yẹn fún yín láti pé kẹ́yìn náà lè rí àkókò láti lọ attend sí àwọn tí ó dé yín lálejò, bàbá. Ṣùgbọ́n ká tó máa lọ, mo fẹ́ fún bàbá wa president wa láàyè láti tiẹ̀ láti kí yín. Bàbá wa Albert Adékànmí, ẹ jọ̀ọ́, ẹ unmute ara yín, daddy, kí ẹ lè bá bàbá wa professor kẹ́ lè kí wọn. Bàbá wa Albert Adékànmí, ṣe wà ń bẹ̀ sà? Ok, vice wa Mrs Kentos, ṣe wà ń bẹ̀ mọ́mì? Àbí wọn lè unmute ara wọn ni, Mr Lamid?
Okay, I can speak now. I can speak now.
Ìyá, ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀ o.
All right, bàbá wa, mo kí káàbọ̀ sáré wa o.
Ẹ ṣé o.
Ọlọ́run ló fi kẹ́ Yorùbá nation at this time.
Thank you.
Torí pé any several options láti má tiẹ̀ bother nípa ọ̀rọ̀ Yorùbá lásìkò yìí. Ṣùgbọ́n ẹ fi ara yín sílẹ̀ láti lè sọ pé akẹ́kọ̀ọ́ ẹrú. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ Martin Luther King. Ó ní orí ọ̀fẹ́ láti gba nǹkan táwọn òyìnbó fún un, liberate àwọn Americans.
Wọ́n dẹ̀ máa jẹ́ àsìkò yìí. Nǹkan táwọn òyìnbó
Mo kí yín.
Network yẹn ò dáa.
Tètè gbọ́ àrólé.
Ẹ ṣeun. Yes sir.
Jẹ́ ká tètè máa ṣe ní kíákíá kíákíá.
Ó dáa, ó dáa, daddy. Ẹ bàbá wa vice president, ẹ jọ̀ọ́, àwọn ìbéèrè tó ti wà lọ́wọ́ yín.
Ó wù mí kí n wà láàárín yín títí dàárọ̀ ọ̀la. Àyè ní òsì.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, vice president wa, àwọn ìbéèrè tó ti wà lọ́wọ́ yín, daddy, ẹ jọ̀ọ́, ẹ bá wa fún bàbá ká tètè ṣe pápápá lóòótọ́ dà pé network president wa ò fi bẹ́ẹ̀ dán mọ́rán. Mummy wa Fúnkẹ́ láti ìlú Amẹ́ríkà, mo kí yín bẹ́ẹ̀ o. Bàbá, ẹ gbóhùn sókè o, Mr Isaac, tẹ́ bá wà ń bẹ̀. Mr Isaac, ẹ jọ̀ọ́. Ok, wọn ò sí ń bẹ̀. Ẹ ó dáa, ẹ jọ̀ọ́, ẹ Mr Isaac, ẹ jọ̀ọ́, ṣé wọn lè unmute? Mr Lamid, ẹ jọ̀ọ́, ẹ bá mi unmute wọn. Bàbá wa Isaac.
Ṣé Lamidi Yàgbóyàjò nìyẹn?
Ìyá bẹ́ẹ̀ ni sà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi unmute.
Pẹ̀lú ọmọ mi Lamidi, how are you? Ó yá, ẹ tètè múra, ẹ tètè bèrè question wọ̀nyí kẹ́ jẹ́ ká tètè kúrò lẹ́nu ẹ̀.
Ẹ jọ̀ọ́, ok.
Bàbá Rọlé, bèrè question yẹn.
Tó bá di jọ́ mìíràn tí ojú tó bá di jọ́ mìíràn tí ibi eléyìí mo rẹ́ẹ̀dì.
Ó dáa, ó dáa. Ó dáa. Ẹ ṣeun bàbá. Ẹ àwọn èèyàn wa ń béèrè lọ́wọ́ yín, daddy. Wọ́n ń béèrè lọ́wọ́ yín pé declaration wa ti Yorùbá Nation, ǹjẹ́ ọdún yìí ló máa wáyé àbí kí ni báwo lẹ ṣe lè
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, lágbára ilẹ̀ Oòduà, lágbára Oòduà, ọdún yìí ni o. Eléyìí tá a bá wọn jẹ ní Nàìjíríà tó ìjẹkújẹ ní Nàìjíríà. Nàìjíríà is the land of death and destruction. Eléyìí tá a rí ń bẹ̀ yẹn tó. Àwa Yorùbá ti decide pé à ń lọ lé. Nǹkan tí gbogbo yín sọ fún mi nìyẹn pé ó ti tó, bàbá fẹ́ relé, àdúró sí àárín Nàìjíríà mọ́. Ọmọ kan kọ lẹ́tà kan ránṣẹ́ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta, tẹ́ bá gbọ́ burúkú tó sọ. Ó ní all the good things that was made for the good of man has been destroyed in the ill-conceived and ill-fated experiment called Nigeria. Nigeria is going back to the Stone Age, and we don't want to go there with them. So we are living now. That's it. It's as simple as that. Ah, the bá nìkan kan jà. Àti sọ láti bẹ̀rẹ̀ pé àwa ò bá nìkan kan jà, àwa ò jagun, àwa ò gbé òkúta yìnbọn o. Ṣùgbọ́n à ń lọ nevertheless. À ń lọ o. À dẹ̀ ń lọ láìpẹ́. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ilẹ̀ Oòduà tiwa láti máa ṣe ọdún tó ń bọ̀, láti máa bẹ̀rẹ̀ ọdún tó ń bọ̀ ní January 1. Kó tó tó gbà yẹn láti máa kúrò. Àwọn kan ní election, election, àwa Yorùbá àbáyàn mọ nǹkan tó ń jẹ́ election Nàìjíríà mọ́ o. Àwọn tó ń wá election Nàìjíríà, tó ń fẹ́ jókòó sí Nàìjíríà, ká máa jókòó síbẹ̀ o. Kán lọ, tó bá yá bóyá wọ́n á kẹ́rù wọn, wọ́n á lọ sí Northern Region. Ńgbà táwa bá ń declare country tiwa tá à ń celebrate ẹ̀, Ọlọ́run ti fún wa, Ọlọ́run á dẹ̀ bá parí ẹ̀ gloriously. Ẹ ṣé o. Wọ́n.
Mummy wa Janet láti ìlú UK, ṣe ní ìbéèrè láti béèrè lọ́wọ́ daddy? Ẹ unmute ara yín, ìṣẹ́jú kan péré. Ẹ unmute ara yín, mummy. Mr. Lamid, ẹ jọ̀ọ́, ẹ bá unmute ẹ bá unmute wọn, ẹ jọ̀ọ́. Mr. Lamid. Yeah. Okay.
Wọ́n ń gbọ́ tó máa lè.
Yeah, ẹ bá unmute, ẹ unmute wọn.
Bá wọn sọ.
Okay, wọ́n ní kẹ́ ẹ type, mummy, ẹ type ká béèrè.
Ẹni tó bá lè unmute ara wọn, kán unmute, kán béèrè question.
Ẹ tètè máa ṣe question wọ̀nyí
Ẹni tó bá lè unmute, kán type ẹ̀ pápápá.
Ẹ jẹ́ ká
Yeah, ẹ unmute everybody, Mr.
Ẹ mute wọn kí wọ́n lè sọ̀rọ̀ sókè.
Ẹ jẹ́ ká tètè máa ṣe ìbéèrè wọ̀nyí ní
Ẹjọ́ ìṣẹ́jú kan.
Everywhere yẹn á ti pọ̀ jù.
kíákíá kíákíá.
Ó dáa.
Ẹ jẹ́ kí everybody náwó sókè. Ẹ ń gbà yẹn, ok. Màmá pick one after the other. Ẹ náwó sókè. Màmá pick one after the other.
Ẹ nawọ́ sókè. Ẹ jọ̀ọ́, mummy Janet, ẹ nawọ́ sókè. Yà, ẹ ṣọwọ́ báyìí. Yà, ok. Wọ́n ti nawọ́ sókè, ẹ mute wọn.
Ayọ̀délé, mo ti unmute Ayọ̀délé, ó yá, Ayọ̀délé.
Ó yá, ẹ béèrè béèrè o.
Kò sọ́kọ́, kò sọ́kọ́.
Ẹ unmute ara yín, ẹ unmute ara yín, ẹ sọ̀rọ̀.
Mo ti unmute gbogbo wọn bẹ́ẹ̀ kan sọ̀rọ̀. Ó yá, Ayọ̀délé.
Ó yá, ó yá, ẹ sọ̀rọ̀, mummy Janet, ẹ unmute.
Nǹkan tí mo fẹ́ Ẹ jọ, ẹ ọtí mo ti ṣe ẹ ọtí mo fẹ́ béèrè ni.
Ó yá, ẹ sọ orúkọ yín. Ẹ sọ orúkọ yín bí ẹ ti ń pè.
Ayọ̀délé lorúkọ mi, láti ìlú Èkìtì ni mo ti ń sọ̀rọ̀. So ọtí mo fẹ́ try láti tí mo béèrè níbẹ̀ ni wípé bọ́n ṣe declaration yẹn tí bàbá wa Tóyè àti Sunday Igboho ṣé wọ́n mọ̀ ń pa ẹ̀?
Ó yá.
Nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe, mo mọ̀ pé láti délẹ̀ lérí náà ni.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ kílẹ̀ ní ìjà máa ń pa èyí.
Declaration, wọ́n ní declaration tí ìyàwó Onítìrí ṣe.
Àwa Onítìrí nìyẹn, that's not Yorùbá nation. That's Onítìrí declaration, not Yorùbá nation declaration. Àwa ò mọ kankan pa ẹ̀ o.
Ṣé ẹ ti gbọ́?
Àwọn ọmọdé ń sọ̀rọ̀, àwọn ọmọdé ń declare yẹn Yorùbá nation báyìí.
Ṣé ẹ ti gbọ́?
Àwọn ọmọ kan gbá bọ́ọ̀lù níwájú ìta lẹ́ẹ̀kan. Mo lọ kí wọn. Wọ́n ní bàbá àwọn fẹ́ declare Yorùbá nation, kí n rí wọn. Àwọn ọmọ kéékèèké, mo rò pé the oldest of them á tó bí ọmọ ọdún 11. Wọ́n ní àwọn ti declare Yorùbá nation. Bàbá, ṣé ẹ gbà? Mo ní mo gbà. Ẹ tó yẹ declaration tó ní tìrí nìyẹn o. The declaration of the Yorùbá nation proper will come.
Mr.
That's all.
Kòsọ́kọ́, Mr. Kòsọ́kọ́, your question.
Àtẹ̀mí àti Sunday Igboho àmọ́ nǹkan kan gbà yẹn o, àdẹ̀gbọ́.
Bàbá wa, ẹ pẹ́ fún wa sà o. Ah, ìbéèrè tí mi fẹ́ béèrè ń sìn ní pé nígbà tá a bá dé ilẹ̀ ìlérí, ilẹ̀ ọlọ́ràá tọ́lọ́run fẹ́ fi fún wa yìí, ẹ jọ, kí ni ètò lórí àwọn tó ṣe àwọn Fúlàní yìí? Nítorí pé mo mọ̀ yí pé tó bá pẹ́ tó bá yá, bóyá táwọn ò bá sí mọ́, Ọlọ́run á fún wa ní gbogbo alẹ́ mi gbogbo pé wọ́n bá tún lọ gbérú ọwọ́ yìí, kí ni preparation sílẹ̀ kó tó dìgbà yẹn? Ìyẹn lèmi fẹ́ béèrè.
Ah, o ṣé o ṣé, o ṣé, o ṣé, mo dúpẹ́. Ó yẹ ká bẹ̀rẹ̀ yẹn. Ìdí pàtàkì ara ìdí tá a fẹ́ jáde kúrò Nàìjíríà ò pọ̀. But the most urgent, eléyìí tó jẹ́ ní kíákíá ni pé a fẹ́ káwọn Fúlàní kúrò lẹ̀ wa. Tí wọ́n bá fẹ́ wá, wọ́n lè wá, wọ́n á lọ gba visa lọ́wọ́ ambassador wa nílùú tiwọn. That is all. From the end of this year, there will be no Fulani in our land tí ò ní visa láti wá sílẹ̀ wa. Kò jù bẹ́ẹ̀. That's all. We are going to help them to go away. We are humane people. Àwọn ẹ̀yà fẹ́ràn ọmọ ènìyàn, àfẹ́ kí ìyà jẹ ọmọ ènìyàn. À á sọ fún wọn, ẹ jáde wá, ẹ jáde wá, ẹ wá máa lọ. Ẹ bá ní ìdìrànlọ́wọ́ láti lọ, àwa ṣèrànlọ́wọ́ fún yín, ìjọba wa ṣèrànlọ́wọ́ fún yín, kẹ́ lè lọ sí ìlú tiyín. Tẹ́ ẹ bá wá dọ̀hún tán, tẹ́ ẹ settle tá, ẹni tó bá fẹ́ wá lára yín, kì í ṣe àwọn tó ń da màlúù o. Ẹnìkan kan, ẹnìkan, ẹ̀dá Ọlọ́run kan kan ò lè wá da màlúù lórílẹ̀‐èdè Yorùbá. Kò possible. Wàá máa da màlúù káàkiri, kò yẹn ò ṣeé ṣe. Àwọn èèyàn wa, wọ́n lè rẹ́ni tó fẹ́ sin màlúù, wàá lọ ra ilẹ̀, wàá dẹ̀ ṣe ranch bí àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ń ṣe ní Argentina, ní America, ní other countries of the world. You go and do it properly. Ó gbọ́ pé àwọn ọba wa kan ní màlúù kankan wọn àní ká má ní, but the day we declare our nation, láàárọ̀ ọjọ́ kejì, ẹ lọ ra ilẹ̀, ẹ ṣe ranch. Ranch òṣòro ṣe. Ní 1976, bàbá wa Awólọ́wọ̀ ní kí n lọ wo Argentina bọ́n ṣe ń ṣe ranch mẹ́ ní 1976. So ọ̀rọ̀ ranch òṣòro. Tẹ́ bá ti ra ilẹ̀ yín tó tó nǹkan tẹ́ fẹ́ lò, tẹ́ ṣe fence yìí, ẹ gbọ́dọ̀ ṣe fence sí òyìn ló ṣe pàtàkì. Torí màlúù yín ò gbọ́dọ̀ jẹ nǹkan ní nǹkan, kò gbọ́dọ̀ jáde kúrò nínú ọgbà yín kó lọ jẹ nǹkan ní nǹkan. Màlúù ẹlòmíràn àbí ẹranko ẹlòmíràn ò gbọ́dọ̀, kò lè wá yọ màlúù yín lẹ́nu. Ẹ wá ṣe fence round ẹ̀, ẹ ṣe bó ṣe omi kékèké ló ń ṣàn bẹ́ẹ̀, ẹ dam kan tí àwọn màlúù àti lè lọ dúró tán ti máa mú omi.
Ẹ wá that is all. Kò sí nǹkan tí ranch yẹn náà lọ. Ẹ wá máa máa sin màálù yín bẹ́ẹ̀, màálù yín ò lè jáde síta. Ẹ lè jẹ́ kí ilẹ̀ yẹn pọ̀ dáadáa káwọn màálù bá rí bí ti rìn. Ó ti tán. Ṣùgbọ́n pé èèyàn kan wá máa máa da màálù káàkiri nílẹ̀ Oòduà, Ọlọ́run má jẹ́ o. It's not possible. It's not going to happen.
Grandpa, thank you very much, sir.
Jẹ́ Yorùbá ní ẹnì kankan, ẹ̀dá Ọlọ́run kankan ò lè máa da màálù káàkiri lórí rẹ̀ tiwa. So àwọn àgbẹ̀ tó ń ṣoko, àwọn ọmọdé tó ń dáko, àwọn àgbà tó dáko, àwọn obìnrin tó ń dáko, ọkàn wọn á balẹ̀.
Grandpa.
Kò síbi tí màálù náà ti ń bọ̀ tó wá tó ń bọ̀ wá boko wọn jẹ́ o. Ẹ ṣé.
Ẹ ṣe gbọ́n sir. Grandpa, ẹ má bínú sir. Mo fẹ́ kẹ́ máa dá wọn lóhùn kíákíá torí question pọ̀ sir.
Ok, mo gbọ́.
So kẹ́ máa tètè máa dá wọn lóhùn sir. Thank you very much, Daddy.
All right.
Yeah, Madam Adétọ̀nà.
Ẹ jẹ́ ṣe kíákíá kí àtẹnìyàn ò bá tì rẹ́ díẹ̀ pẹ́ lòmíràn.
Ó yá, ó yá, ó yá o. Ẹ unmute ara yín.
Mo ti lọ mute wọn tó sọ̀rọ̀.
Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Mummy Janet, ẹ unmute ara yín. Mr. Ọlákúnlé, ẹ unmute everybody, ẹ jọ̀ọ́, ẹ unmute everybody, ẹ jọ̀ọ́.
Ẹ mute everybody, ó máa wà loud sí.
Okay, Mrs.
Àfa Ọláàdúrà. Ó yá, mo ti unmute àwọn méjì yẹn sí any one of them.
Ẹ bá mi.
Ẹ kúrò lẹ, salamu aleykum wa barakatu.
Ẹ jọ̀ọ́, iṣẹ́ 3 seconds.
Ẹ kúrò lẹ gbogbo lé o. Mo kí bàbá wa, Professor wa Banji Akíntóyè, ẹ pẹ́ fún wa, àgbáyé àdálẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́.
Àgbáyé àdálẹ́ sà. Ẹgbà tí ẹ̀sán orílẹ̀-èdè náà bá dé, àní fi fúláwà san yín lẹ́sàn-án o.
Àmín, mo dúpẹ́. Àmín.
Bàbá mi, ìbéèrè tèmi ni pé nígbà tí a bá gba òmìnira orílẹ̀-èdè wa, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ọdún yìí la máa declare orílẹ̀-èdè wa, àwọn ọmọ wa tó wà nínú iṣẹ́ ológun, bóyá ọlọ́pàá àbí sójà àbí custom, pàápàá jùlọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ wọṣẹ́ ní kòpẹ́kòpẹ́ yìí, báwo ni a ṣe ṣe wọ́n sí? Ṣé wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn ni àbí wọ́n wá àyè míì fún wọn ní orílẹ̀-èdè? Àti pé òfin wo ni ó tako ìwà àjẹbánu bíi à ń gba rìbá láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò wa?
Àwọn ọmọ tiwa Àwọn ọmọ tiwa tó bá wà níṣẹ́ ọlọ́pàá àbí iṣẹ́ sójà àbí iṣẹ́ DSS àbí iṣẹ́ security àbí iṣẹ́ kankan, jọ́ tá a bá ti declare country wa láti máa sọ fún wọn ibi tí wọ́n máa ti lọ report.
Bẹ́ẹ̀ni sà.
Wọn á kúrò ibi tí wọ́n wà, wọ́n á wálé àti ṣètò. Ẹ̀yin tẹ́ jẹ́ sójà tẹ́ wà lójú ogun pẹ̀lú Nàìjíríà, ẹ kúrò ń bẹ̀, ẹ kì í ṣọmọ Nàìjíríà mọ́, ẹ lè lọ máa jà fún Nàìjíríà. Ibi báyìí báyìí ní kẹ́ ti lọ report. Àwọn officer yín níbi báyìí báyìí, wọ́n ti dúró dè yín. That's all. Àwọn tó bá jẹ́ ọlọ́pàá tẹ́ bá wà ní níbi tí ò kì í ṣe ilẹ̀ wa, tẹ́ wà ní north tàbí ní east tàbí ní south south tàbí ní gbogbo yín, àá announce fún yín pé ẹ report, ẹ kúrò, kẹ́ máa bọ̀ nílé o. Kálukú kẹ́rù ẹ̀ kó máa bọ̀ nílé. Ìgbà tẹ́ ẹ bá délé, àá wá ṣètò láti wá train àwọn ọlọ́pàá wa dáadáa. Lè ṣe ọlọ́pàá wa kórí jàtijàti bíi ti Nàìjíríà o, kó jẹ́ pé ṣe náà lọ ń bẹ̀bẹ̀ ní títì, wọ́n lọ ń beg ní títì kan tó lè jẹun. Tẹ́ ẹ bá dé àgọ́ ọlọ́pàá mìíràn, ojú wa tì yín pé àgọ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá wa lélẹ́yìí. It is a wretched thing. Àwọn ìjọba ò kẹ́yà fún wọn. And that ìgbà tẹ́ bá ń bínú pé àwọn ọlọ́pàá ń gbowó, wọ́n ń gbowó, wọn lè ṣàìgbowó lọ́nà ibi á lù wọ́n pa. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọn kì í rí salary wọn gbà. Kò lè rí bẹ́ẹ̀ nílẹ̀ Oòduà o láíláí. Ẹ ṣé.
Ẹ ṣeun. Mummy wa Fúnmiláyọ̀ láti ìlú Amẹ́ríkà, ṣẹlẹ̀ unmute ara yín.
Yes, sir.
Ó yá bàbá, ó yá, ẹ unmute.
Àfa Ọláàdúrà gbóhùn sókè.
Wọ́n ti
Ó yá, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Yes, sir. Mo kí bàbá wa o, Ọlọ́run lọ ẹ̀mí yín fún wa lágbára Ọlọ́run.
Orúkọ yín
Ẹ ṣé.
Àwa àti àjọ máa dé.
Orúkọ yín àti bẹ́ẹ̀ pé.
Mi ò gbọ́ dáadáa. Ṣé ìmáàmù wa nìyẹn?
Rárá o.
Ta ló ń sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́.
Mo lórúkọ ìmáàmù lórí kinní lẹ́ẹ̀kan. Ok, mi ò gbọ́ question yẹn o.
Network wọn ò dá ni. Ó yá, agogo ìpè.
Lẹ̀ lérí ni.
Agogo ìpè.
Orúkọ tèmi ni Àáfà Ọláàdúrà tí mo
Ok, network wọn ò dá tẹ́lẹ̀ ni.
Ẹ tètè béèrè ìbéèrè yín kíákíá kíá.
Agogo ìpè, ẹ unmute ara yín. Ẹ bá mi unmute wọn. Ẹ bá mi unmute ẹlòmíì, ẹ jọ̀ọ́. Mr. Lamid. Mr. Ọlákúnlé, ẹ jọ̀ọ́, ẹ unmute ara yín, ẹ̀yin tẹ́ bá wà nílé tẹ́lẹ̀ unmute kẹ́ gbóhùn sókè.
Pé ẹlòmíì tó bá ready.
Ẹ jọ̀ọ́, ta ló ń
Ó yá. Ọmọ Jíbì, ó yá sọ̀rọ̀. Mo ẹ má wọ orí ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù. Agogo ìpè. Ó yá, mo ti unmute wọn. Bádé Ògúnbọ́dé Sunday. Agogo ìpè.
Mo kí àwọn bàbá wa, Prophet Banji Akíntóyè. Mo kí wọn kú iṣẹ́ o. Lórúkọ Jésù, bàbá, àní wáyé tì sà.
Àmín, àmín, àmín. Èmi náà ò ní wá kankan lára yín tì.
Àmín. Ẹ kú iṣẹ́ sà. A kí yín lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé.
Inú wa dẹ̀ ń dùn sí yín sà. Ẹ jọ̀ọ́ sà, ìbéèrè tèmi, ìbéèrè méjì ni sà. Ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé mega rally sì máa wáyé?
Ọmọ àwáyé, the mother of all rallies.
Ìbéèrè kejì ni pé àwọn Ẹdó, ṣé wọ́n darapọ̀ mọ́ orílẹ̀-èdè Yorùbá àbí orílẹ̀-èdè míì ni wọ́n ń bá lọ?
Ẹ̀yẹn wà lọ́wọ́ wọn pátápátá. Nǹkan tó ń bá láwù wọn náà la máa bá wọn fẹ́. Nǹkan táwọn bá ń fẹ́. Tó bá láwọn fẹ́ darapọ̀ mọ́ wa, a ready láti gbà wọ́n mọ́ra. Tó bá wà láwọn ò darapọ̀ mọ́ wa, àwọn fẹ́ lọ join orílẹ̀-èdè mìíràn, òṣìkè náà kán lọ máa ṣe. Ẹ ó dáa náà, à á respect wọn bẹ̀. Tó bá dẹ̀ ní àwọn ò tiẹ̀ dàpọ̀ mọ́ anybody, àwọn fẹ́ ṣe country tiwọn lọ́tọ̀. Because àwọn náà tóbi díẹ̀, wọ́n tóbi ju Belgium lọ. Wọ́n tóbi ju àwọn ìlú kékèké Europe. Tó bá láwọn fẹ́ dúró pé àwọn ò join Yorùbá, àwọn ò join ẹnì kankan, àwọn máa dúró as Edo country. Àwa Yorùbá á respect wọn, á dẹ̀ ṣọ̀rẹ́ wọn.
Ẹ ṣé sà, ẹ ṣé gan sà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá mummy Janet ń bẹ̀, Mr AY, then ẹ bá mi wá mummy wa Janet àti mummy wa Fúnmiláyọ̀, ẹ bá mi wá wọn, then ẹ bá mi unmute wọn, ẹ bá mi unmute mi tiẹ̀ mọ̀ bá mummy Kentos wà nù lẹ́sìn, vice president wa, kí wọ́n ní wọ́n ní ìbéèrè láti. Ẹ jọ̀ọ́, ẹ bá unmute mummy Fúnmiláyọ̀ tí wọ́n lo 28@gmail.com. Ẹ jọ̀ọ́, ẹ unmute wọn, ẹ unmute wọn, ẹ jọ̀ọ́.
Kìnìún ti lágbára jù bí ó jẹ́ kó máa lọ kó máa bọ̀.
Mr. Ọlákúnlé, ṣe wà ń bẹ̀?
Mo wà bẹ́ẹ̀, mi ò rí nǹkan tó yẹ sọ yẹn ni mò ń wá, wọn ò náwó sókè.
Ok, ẹ jọ̀ọ́, ẹ juwọ́ sókè o, Mrs. Fúnmiláyọ̀, Mrs. Ẹ̀yà, wọ́n ti juwọ́ sókè, wọ́n ti juwọ́ sókè mà sà.
Ok.
Ẹ ti rí wọn, ẹ bá mi unmute wọn, ẹ jọ̀ọ́. Then Mrs. lẹ́yìn wọn, ẹ bá mi unmute Mrs. Janet. Mummy wa Kentos, ẹ jọ̀ọ́, tẹ́ bá wà ń bẹ̀, ẹ bá mi nawọ́ sókè o.
Ok, Mrs. Janet, Mrs. Janet, ó yá, Janet.
Ya, Mrs. Janet, wọ́n lẹ́yìn náà kọ́ tún unmute o.
Yes, sir.
Ya, ẹ sọ̀rọ̀ lẹ́yìn wọn, Mrs. Fúnmiláyọ̀.
Hello, mama mi, how are you?
Adúpẹ́ sà.
Ẹ̀hẹ́n, wọ́n ká àtijọ́ o.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé kú ọ̀rọ̀ ọmọ o.
Ẹ ṣé.
Ẹ dẹ̀ jẹun ọmọ pẹ́ o.
Àmín, àmín, mo dúpẹ́.
Ẹ bá ọ àtagbára o. Láti
Thank you, thank you.
Ìbéèrè mi ni pé báwo ló ṣe bí mi? Wọ́n ní báwo la ṣe lè form ìjọba nínú ìjọba?
Ìjọba wa ò ní sí nínú Nàìjíríà, ìjọba wa wà nílẹ̀ tiwa. Ìjọba Nàìjíríà wà nílẹ̀ ti Nàìjíríà. Ẹ́n, A dẹ̀ ń gbàdúrà kọ́ ló ń jẹ́ ká lè ṣọ̀rẹ́, ká máa ṣe tiwọn, káwa máa ṣe tiwa. Àwa ò kì í ṣerú wọn. Irú àìsàn tó wà lára Nàìjíríà, ká tètè wá máa dọ́gbọ́n bá ṣe máa fọ́ kúrò lára wa ni, torí àìsàn náà pọ̀ jù. Kò sí ìlú tó lè nírú àìsàn wọ̀nyẹn kó gbé ayé yìí, kò possible. So iṣẹ́ wà lọ́wọ́ yín o, gbogbo yín o, ẹ gbọ́ o. Ọ̀rọ̀ ṣe àwọn ọmọdé wa ní ṣeré-ṣeré kọ́, ṣeré-ṣeré kọ́ o. Nǹkan tá a máa ṣe ká tó lè fọ ara wa mọ́ kúrò nínú àìsàn Nàìjíríà ó pọ̀ gan-an, iṣẹ́ yẹn pọ̀. So kí kálukú lọ sán ṣòkòtò ẹ̀yin obìnrin, ẹ lọ gbàjà yín mọ́ra o. A níṣẹ́ ṣe o, Ọlọ́run á fún yín ṣe.
Yes, sir.
Ẹ bá mi unmute Mrs. Fúnmiláyọ̀ o. Ẹ jọ̀ọ́. Mrs. Fúnmiláyọ̀, ṣe wà ń bẹ̀ mà? Àti mummy wa Princess Jumi lẹ́yìn wọn, mummy wa.
Princess Jumi, Princess Jumi, ẹ̀ náwó sọ ẹ̀yà Princess Jumi, mo ti open yín.
Princess Jumi, ẹ unmute ara yín. Yà.
Hallelujah sir, hallelujah ma o.
Gbogbo wọn lọ gbogbo
Mo kí gbogbo ilé o. Mo lè kí bàbá wa náà pé ẹ pẹ́ fún wa o, ẹ gùn lẹ́mìí o.
Hello there.
Lórúkọ Jésù, ẹ̀yà ara yín kan ò ní relédè yín o.
Àmín, àmín, mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ fún adélẹ̀ lérí lórúkọ Jésù.
Ẹ ṣé, ẹ ṣé.
Ìbéèrè tí èmi kàn fẹ́ béèrè ni wípé, like now, ní ilẹ̀ ọ̀dọ̀ wa ń sìn, mò ń rí i pé wọ́n ń sọ pé àwọn China àti nǹkan kan, wọ́n tún ti wọ́n ń gbé police station, gbé nǹkan kan káàkiri káàkiri. Ah, ó dẹ̀ jẹ́ nǹkan tó ń kọ mí lóminú.
Pé kí lẹni wọ́n ń gbé káàkiri yìí?
Pé wọ́n ń ṣe police station káàkiri káàkiri gbogbo ìlú. Ó jẹ́ nǹkan tó máa ń dùn mí tí mo bá ń
No, irú yẹn ò ṣẹlẹ̀ nílẹ̀ tiwa o. Àwọn ọmọ wa a ti pinnu láti bẹ̀rẹ̀ pé a ní attack ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ò kì í ṣọ̀tá wa o. Àwọn ọmọ àwọn ń wáṣẹ́, wọ́n ríṣẹ́, wọ́n gbaṣẹ́ ọlọ́pàá, yẹn ò mí pé wọ́n ń ṣọ̀tá wa.
Bàbá, wọ́n ṣe pé Prof, wọ́n ṣe pé wọ́n béèrè nìyẹn.
Àfi tó bá lọ́lọ́pàá tó bá iṣẹ́ sílẹ̀ tó bá rí àwọn ọmọ Yorùbá nation tó bá lọ́wọ́ attack wọn, nǹkan tó bá pàdé ńbẹ̀, òun fúnra rẹ̀ ló fà á o.
Prof. Hello, sir.
Àwọn ọmọ wa ò ní attack ọlọ́pàá kankan o.
Hello, sir.
Àwọn ọlọ́pàá wa ò ní Àwọn ọmọ wa ò ní attack ọlọ́pàá rárá rárá.
Wọ́n ṣe kọ́tọ́ béèrè nìyẹn sir. Wọ́n ṣe kọ́tọ́ béèrè nìyẹn sir. Wọ́n ṣe kọ́tọ́ béèrè nìyẹn, daddy. Wọ́n ṣe kọ́tọ́ béèrè nìyẹn sir.
Mi ò gbọ́.
Wọ́n ṣe kọ́tọ́ wọ́n béèrè nìyẹn sir.
Ẹ́.
Wọ́n ṣe kọ́tọ́ tí wọ́n béèrè nìyẹn sir.
Ẹ bá wa tún béèrè lọ́wọ́ wọn.
Prof, ṣe ń gbọ́ mi sir? Wọ́n sọ pé àwọn China tó ń open police station káàkiri. China tó ń open police station.
Nàìjíríà náà ti lè ṣe yẹn. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ Nàìjíríà is a land of chaos and disorder. Anybody ló lè tú Nàìjíríà jẹ bó bá ṣe wù wọ́n. Kò sẹ́ni tó lè tú ọmọ Oòduà jẹ o. Kò sẹ́ni tó lè tú Yorùbá nation jẹ. Orílẹ̀-èdè Yorùbá á fi hàn ayé yìí how to run a country and make it prosper within a short time. Bàbá wa lówó lọ́wọ́ máa ń sọ ńgbà tá a dá UPN sílẹ̀. Building a successful and prosperous country is not rocket science. We can build our country in 2 or 3 or 4 years and make it one of the greatest countries in the world. Ẹ ṣáà farabalẹ̀, ẹ ṣáà jẹ́ ká ní country wa. Gbogbo yẹn, ẹ lọ máa gbàdúrà kọ́lọ́run fún yín ní ẹ̀mí àtagbára, gbogbo ìmọ̀ àti òye tẹ́ ẹ máa fi gbé Nàìjíríà, ilẹ̀ Yorùbá dìde láàrin orílẹ̀-èdè ayé. Ọlọ́run á fún yín. Ẹ̀yin ni mò ń ṣe fún, ẹ̀yin lẹ́dẹ̀ máa ṣe fún àwọn ọmọ yín. Ọlọ́run á fún yín ṣe o.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá unmute Mrs. Fúnmiláyọ̀. Bàbá wa, ẹ bá mi unmute Mrs. Fúnmiláyọ̀, ẹ jọ̀ọ́. Ṣé ti unmute wọn?
Yóò rí wọn, wọn lọ́wọ́ sókè.
Ẹ jọ̀ọ́, ẹ nawọ́ sókè, Mrs. Fúnmiláyọ̀.
Ògúnmọ́dédé Sunday. Ọ̀yá ọ̀yá, Ògúnmọ́dédé Sunday. Ògúnmọ́dédé Sunday.
Ẹ pé ẹlòmíràn tí Ògúnmọ́dẹ́dẹ́ ò bá tí ready.
Mrs. Fúnmiláyọ̀ Oh, yeah. Mrs. Fúnmiláyọ̀, ẹ nawọ́ sókè tẹ́ bá wà ń bẹ̀. Vice President wa, tẹ́ bá wà ń bẹ̀, ẹ nawọ́ sókè, ẹ jọ̀ọ́.
Hello, sir.
Torí mi ò rí. Yeah, ẹ sọ̀rọ̀ sókè.
Hello, sir.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́.
Bàbá mi, mo kí yín lórúkọ Olúwa, ẹ pẹ́ fún wa o.
Ẹ ṣé.
Ẹ kò wá jẹ.
Àmín, àmín, mo dúpẹ́.
Pé àwọn Fúlàní kọ̀ọ̀kan tó sì wà láyìíká wa nísinsìnyí báyìí, kí ni nǹkan tí èèyàn lè ṣe pẹ̀lú wọn, àbí ká sì fi wọ́n lẹ̀ di?
Ẹ má bá ẹnìkan kan jà báyìí, ṣùgbọ́n tó bá lélẹ̀, tó bá jáde, tó bá lóun fẹ́ bá yín jà, ẹ bá jà o. Tó bá lélẹ̀, tó bá jáde pé òun fẹ́ bá yín jà, ẹ bá jà. Ṣùgbọ́n ẹ má lọ wá ìjà, ẹ má lọ bá wọn jà o.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ fi wọ́n sílẹ̀. Ìgbà tá a bá ní country wa, gbogbo wọn ló ń lọ.
All right, sir.
Wọ́n máa kúrò nílẹ̀ wa pátápátá. Ẹ wọ́n làwọn kan ti kásá pamọ́ sínú igbó, ẹsẹ̀ ara wọn náà máa fi rìn jáde nínú igbó, tó máa kẹ́rù wọn, tó máa máa lọ. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, tó bá nílé tí ò ní nǹkan tó lè fi rìn délé, à á ṣètò fún, à á ṣèrànlọ́wọ́ fún kó máa lọ.
Yes, sir.
Tó bá dẹ̀ lélẹ̀ tó lóun ní òun ṣòwò ni, àbí òun tajà ni, àbí òun ṣe kinní kan ni o, òun fẹ́ padà wá sílẹ̀ wá láti wá ṣòwò, á lọ gba visa lọ́wọ́ ambassador wa ní country ibi tó bá wà. Kò jù bẹ́ẹ̀ yẹn. We are going to create an orderly country. This is not Nigeria. We have seen death and decay in Nigeria. We are not going to be part of that death and decay.
Ẹ ṣeun.
Kì í ṣe pé adédé ń fẹ́ country, kì í ṣe pé àwa Yorùbá dédé ń fẹ́ country. À ń fẹ́ country ká bàa lè ṣe bí àwa ṣe fẹ́ ni. À ń fẹ́ country. Bàbá wa Awólọ́wọ̀ ṣe díẹ̀, ó fi hàn wá ní 1950s. From 1952 to 1959. Ọdún 6 péré ni bàbá wa ṣe premier Western Region tí gbogbo wa ń pariwo ẹ̀dẹ̀ ní. Are ready láti create a great, prosperous, powerful country in the world. Nǹkan tí mo fẹ́ bẹ̀ yín ní mo ti ń bẹ̀ yín látẹ̀ẹ̀kan, ẹ lọ múra sílẹ̀, iṣẹ́ náà ń bọ̀, ó máa pọ̀, gbogbo wa la máa ṣe. Gbogbo yín lẹ máa ṣe. Èmi bàbá yín, mo ti darúgbó, mi ò lè join yín mọ́, but màá dúró, màá máa gbàdúrà fún yín, màá máa bá yín sọ̀rọ̀ nígbà pẹ́ ní gbàdágbàdá, màá dẹ̀ máa urge yín, màá máa advice yín pé bọ́n ṣe ń ṣe nì báyìí ní kẹ́ ṣe rìn, ibi báyìí ní kẹ́ lu wa lọ, ibi báyìí ní kẹ́ rìn lọ. Á ṣeé ṣe o.
Àmín o, ẹ ṣeun o.
Mummy Fúnmiláyọ̀, mo ti unmute wọn, Mummy Fúnmiláyọ̀.
Mummy Fúnmiláyọ̀, wọ́n láti unmute yín, ó yẹ gbóhùn sókè o.
Yes, sir. Ṣé ń gbọ́ mi, sir? Ṣé ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín, mummy.
Bẹ́ẹ̀ ni, mo ti ń gbọ́ ọmọ mi.
Yes, sir. Daddy, ẹ ǹlẹ́ sir, ẹ ǹlẹ́ sir.
Ẹ ṣé, thank you.
Sọ̀rọ̀, mo dúpẹ́ gan-an ni sir. Ẹ ǹlẹ́ sir.
Ẹ ṣé.
Kú iṣẹ́. A dúpẹ́ gan-an ní a dúpẹ́ nǹkan tẹ̀ ṣe fún wa.
Thank you. Ẹ ṣeun. Thank you.
Kì í ṣe nítorí àwa àtàwọn ọmọ ọmọ wa náà ni a dúpẹ́. Ilẹ̀ Yorùbá náà wà ní ayọ̀ àti ẹ̀yin náà máa.
Ọmọ Yorùbá kankan ò ní jìyà láyé mọ́, ìyà tá à ń jẹ ní the end.
Bẹ́ẹ̀ ni sir.
Ọmọ Yorùbá kankan ò ní jìyà láyé yìí mọ́.
Àmín.
It's not going to happen.
Àmín Jésù. Àmín Jésù. Ẹ ṣé, ẹ ṣé sir. A dúpẹ́ gan-an lọ́wọ́ yín, a dúpẹ́ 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 lọ́wọ́ yín gan-an ni. Ìbéèrè mi ni sir wípé àwọn èèyàn ń bẹ̀rù wípé youth wọ́n ń bẹ̀rù wípé sir, ókè tá a bá Yorùbá nation yìí ni báwo ibi la ti fẹ́ bẹ̀rẹ̀, ṣé ń kọ́, báwo làwọn èèyàn ṣe máa survive nípa business transaction gbogbo ẹ̀ tó nǹkan tí wọ́n
Gbogbo ẹ̀ àwọn tó àwọn ṣé ẹ rí ẹ, àwa ò mọ bí Yorùbá tá a tọ́ Ọlọ́run gbé fún wa bó ṣe lágbára tó láyé yìí o.
Yes sir.
Tẹ́ ẹ bá rí ètò tí àwọn èèyàn yín ń ṣe káàkiri ayé nípa Yorùbá nation tó ń bọ̀.
Olúwa ṣeun.
Lẹ́ẹ̀kan, àwọn ọmọ kan send kinní kan sí mi láti kító ẹ̀ lo country tiwọn, 56 pages tó ń describe bí a ṣe máa ṣe léyìí, bá a ṣe máa ṣe tọ̀hún, bá a ṣe máa ṣe. Mo kà á títí tí mo di orí mú, mo ní Ọlọ́run, mo dúpẹ́ pé Yorùbá lè dá mi kú.
Olúwa ṣeun.
We are a great country. Ẹ ṣáà farabalẹ̀, kẹ́ dẹ̀ ready láti fight for the good country that we are about to build.
Amen.
Mo bá yín yọ̀, mo dẹ̀ sọ fún yín pé ẹ múra. Iṣẹ́ náà ń bọ̀, gbogbo wa la máa ṣe o.
Àmín. Àmín.
Tó bá ń ṣe business, á rí wípé à ń ṣe business nílẹ̀ Yorùbá ó yàtọ̀ sí à ń ṣe business ní Nàìjíríà o. Gan-an ó yàtọ̀.
Kábíyèsí.
Ọmọ kékeré tó Ọlọ́run bá fún ní làákàyè pé kókó kìnìún kan jọ wá gbàgbàrà ní yàrá ìyá ẹ̀. Ó wá lóun fẹ́ ṣe business. Bá mi pe Táyé, bàbá mi ṣe kínní, kò yé mi bó ṣe rìn.
À ń gbọ́ yín sà, daddy.
Ẹ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni sà, à ń gbọ́ yín.
Tí ọmọ kékeré kan bá kó kínní kan jọ ní pé òun ti rí business tóun fẹ́ ṣe, tó dẹ̀ jẹ́ nǹkan táráyé máa rà tó máa ṣe wọ́n láǹfààní ni. Àti ṣe business yẹn ò ní ṣòro fún nílẹ̀ Yorùbá o.
Àmín, àṣẹ.
Kò ní ṣòro fún because àwọn nǹkan tá a kọ́ máa dá sílẹ̀, lára àwọn nǹkan tá a kọ́ máa dá sílẹ̀ is a small business ministry of small business. Tí àwọn ọmọdé á lè lọ tó máa lọ fi hàn àwọn tó wà bẹ́ẹ̀ wípé nǹkan báyìí ni mo kó jọ, mo fẹ́ ṣe pé wọ́n á dẹ̀ ókè jókòó ká báyìí kó jọ dáadáa better o mọ̀ ọ́n ṣe. Á dẹ̀ kó jọ tán, wọ́n á wá kọ ní bọ́ ṣe màmá wá fún ní wá kọ ní ọ̀nà tó máa fi rówó tó máa fi ṣe. Oh yeah. Wọ́n ṣe Wọ́n ṣe kọ́ ní modern country nìyẹn.
That's good.
The government invests in the people.
Bẹ́ẹ̀ni sà.
So gbogbo ọmọ kéékèèké á lè máa dá business sílẹ̀ lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì.
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín sà, àmín Jésù.
Yeah.
And young
Wá Táyé, kò yé mi kínní, mi ò rí mọ́, mi ò rí wọn mọ́, mi ò dẹ̀ gbọ́. Zoom lọ.
Ẹ jọ ohun mummy wa, governor wa láti vice governor wa láti ìlú Amẹ́ríkà lẹ́gbọ́ yẹn. Ẹ jọ, ẹ bá wa unmute vice president ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá Ìmọ́lẹ̀ Ńlá Ògùn Adúláwọ̀, Mummy Kentos, Mr. Ọlákúnlé. Ẹ jọ, ẹ bá mi wá Mummy Kentos ńbẹ̀. Mummy Kentos, ẹ jọ, ẹ juwọ́ sókè o, kàn unmute yín. Mummy Kentos, ẹ jọ, ẹ juwọ́ sókè mà, tẹ bá wà ńbẹ̀, ẹ juwọ́ sókè kárí yín o, kàn lè unmute yín.
Prof sir, ẹ jọ, ẹ máa tètè máa dáhùn question yẹn torí question yẹn pọ̀. Ẹ máa tètè máa dáhùn lóhùn tí wọ́n and kọ́ lè má disturb ẹ̀ delay yẹn púpọ̀ sir.
Okay.
Bẹ́ẹ̀ question yẹn.
Mummy Kentos, ẹ jọ, ẹ juwọ́ sókè tẹ bá wà ńbẹ̀.
Mo ti juwọ́, mo ti juwọ́ o, mo ń juwọ́ o.
Ó yá, ẹ sọ̀rọ̀ sókè bẹ́yẹn, ẹ sọ̀rọ̀ bẹ́yẹn, ẹ sọ̀rọ̀ bẹ́yẹn mà.
Daddy mi, Professor Banji Akíntóyè, mo ẹ wò, mo bá yín lóye, mo pè yín lórúkọ, orúkọ la fi ń kọba aládé o. Ẹ kú iṣẹ́ takuntakun, bàbá mi, ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣé ọmọ mi.
Àwọn ọ̀run nínú ọ̀run wọ́n á máa wà pẹ̀lú yín. Wọn ò ní fi yín sílẹ̀, bàbá mi. Àwọn àrọ́mọdọ́mọ yín náà lójú ẹ̀mí yín báyìí ní gbogbo ohun tá a fẹ́ nínú ayé àti gbogbo ohun tẹ́yin náà fẹ́ lórí ilẹ̀ Yorùbá ló máa wá sí ìmúṣẹ, bàbá mi. Mo kí yín o, mo ní ẹ kú iṣẹ́ orí, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ fún ìran àwa ọmọ aládé o. Olúwa fún yín ní èrè títí ayérayé àti ayé tó ń bọ̀ lórúkọ Ọlọ́run alààyè. Èmi ò ní èrè, mo ní kẹ́ máa bá iṣẹ́ yín lọ, kẹ́ máa ṣiṣẹ́ lọ, kẹ́ máa wá ìsinmi. Ẹ máa fún irúgbìn lọ, olùkórè ti dé tán. Ó máa fún wa gbogbo wa ní èsì ayọ̀. Ó máa fún wa ní èsì ayọ̀. A dẹ̀ máa rí ìfẹ́ wa lára àwọn ọ̀tá wa lórúkọ Ọlọ́run alààyè. Ẹ kú iṣẹ́, bàbá mi o. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ kú iṣẹ́
Mo kí bàbá wa Adéníran náà o. Mo kí bàbá wa Ìgbòho Òòṣà. Ẹ ṣeun o. Mo kí bàbá ìyàwó Onítìrí náà o. Yes sir.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́ náà o.
Yes sir.
Ẹ ṣeun. Ìyá, ẹ jọ, bàbá mi Ọmọọba Adédayọ̀, tẹ bá wà ń bẹ̀, ẹ bá wa juwọ́ sókè o. Ọmọọba Adédayọ̀, Ọmọọba Adédayọ̀, tẹ bá wà ń bẹ̀ o. Bàbá wa Isaac Ọláolúwa, tẹ bá wà ń bẹ̀, ẹ juwọ́ sókè o. Mr Isaac.
Mr. Isaac, Mr. Isaac, mo ti wọn mute wọn.
Ìyá Mr Isaac, ó yá, ẹ sọ̀rọ̀. Ìyá, ó yá, ìyá president wa ní South Africa, ó yá, ẹ sọ̀rọ̀.
Mo kí gbogbo ilé o. Mo kí daddy wa sà.
Ẹ káàbọ̀.
Mo kí yín Mo ṣí fìlà fún bàbá mi.
Pẹ̀lẹ́ o bàbá mi, ó kú iṣẹ́ o.
Ẹ ṣé sà,
All right.
Ẹ kó wa jẹ̀pẹ́ sà.
Thank you.
Mr. Isaac, Mr. Isaac, Mr. Isaac, ẹ jọ̀ọ́, ní sùúrù sir. Mr. Isaac, device méjì lẹ́ ń lò.
Of Yorùbá
Device méjì lẹ́ ń lò, wọ́n echo.
Ẹ máa kó wa jẹ̀pẹ́. A máa bá rí tí bá ti ń kó yín sà, ló máa tọ̀ àyà mi máa já.
Àmín, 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 mo dúpẹ́.
Ẹ tó bá fẹ́ bá sọ̀rọ̀ pé wà nílé bàbá àròlé tẹ́tẹ̀ báyìí. Àjíjọ wà ní pé a máa jíjọ wà tí máa fi gbóhùn bàbá dé alẹ́ yìí. Ẹ ṣeun gan dájú.
Mo dúpẹ́. O ṣé o, nǹkan kan lára yín ò ní sọnù mọ́ mi o, ẹ̀yin lẹ máa gbé country yín jókòó ní gbogbo ayé á máa wonder pé irú àwọn wo wá leléyìí o.
Ẹ ṣeun tẹ́ ẹ sọ pé ká má ṣe ká má ṣe
Ṣé àwọn wọ̀nyí ti wà láyé náà tá ò mọ̀ wọ́n?
Gbogbo bí ètò náà ṣe ń lọ, gbogbo ẹ̀ pátápátá lèmi náà mọ̀. Torí mo wà pẹ̀lú bàbá àròlé tẹ́tẹ̀. Ẹ àwa náà gẹ́gẹ́ bí mínísà ẹ ká ṣe àwa àdúrà wà pẹ̀lú yín, a wà pẹ̀lú ìtakùn. Ibikíbi tẹ́ ẹ bá ti ní ká lọ la máa lọ sà. Ẹ mo fẹ́ fi
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ afẹ́ràn yín ṣe sí ẹ bá wa kí wọn tológun tológun, tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀.
Ok, màá kí wọn, mo máa kí gbogbo wọn. Thank you.
Ẹ ní agbára Ọlọ́run. Ẹ ṣeun sà. God bless you sà.
Ó kù díẹ̀ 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 ló kù, ẹ̀yin ọmọ mi. Lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni sà.
Ok.
Ẹ ṣeun.
Pẹ̀lẹ́ o.
Ẹ ṣeun. Ẹ jọ ẹ comrade wa Adéòtán, comrade Adéòtán, coordinator Adéòtán, ó yá, ẹ unmute ara yín o, Mr. Adéòtán. Bàbá wa Solomon láti ìlú South Korea, ṣẹ wà ń bẹ̀? Ẹ unmute ara yín. Mummy wa Beatrice Bejide.
Bàbá.
Ẹ̀hẹ́n, ó yá, ẹgbọ́n sókè.
Wọ́n ní ẹ̀mọ́ wọ́n lè máa wá káwọn ẹ máa
Ẹgbọ́n sókè o.
Mi ò lè fẹ́ anybody lálẹ́ yìí.
Yeah, ok. Mummy wa Beatrice Bejide, ẹ jọ̀ọ́, ẹ unmute wọn. Coordinator Adéòtán, àti pè yín, àárí yín kẹ́ ẹ sọ̀rọ̀ o.
Bàbá wa.
Ok, ẹ sọ̀rọ̀ sókè, màmá.
Ah, bàbá wa, mo kí yín. Ẹ kú iṣẹ́ takuntakun.
Mummy wa.
Ọba mi, ọba ayérayé àtúnyẹ agbára.
Ẹ ṣé o. Àmín, mo dúpẹ́.
Agbára àgbótọ́.
Ẹ ṣé.
Agbára àgbẹ́jẹ́ Olódùmarè. Ọlọ́run á máa fi ró yín.
Àmín, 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 mo dúpẹ́ màmá.
Ẹ ó kó gbogbo wa délé ológo.
Mo dúpẹ́.
Lágbára Kristi Jésù, ilẹ̀ tó ń sàn fún wàrà sí fún oyin ní orílẹ̀-èdè wa Yorùbá Nation. Ọlọ́run á jẹ́ kẹ́ kó wa débẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Àmín, àmín.
A ó máa ju flag báyìí, flag wa máa fly níwájú yín lágbára Ọlọ́run Elédùmarè.
Amen.
Ẹ jọ̀ọ́, èmi náà fẹ́ béèrè béèrè o.
Lára yóò ní sọnù mọ́ mi o, gbogbo yín lẹ máa délẹ̀ lérí náà.
Ẹ ò ní ṣubú ara ẹ̀ ní ṣubú ẹ̀mí o.
Bàbá àròlé, èmi náà fẹ́ béèrè béèrè o.
Àmín. Ẹ ṣé.
Á rí bẹ́ẹ̀, á ṣẹ bẹ́ẹ̀, Jésù agbára wa.
Àmín. Mo dúpẹ́ púpọ̀, màmá wa. Ẹ ṣé.
Yes sir. Yes sir.
Thank you. Ẹ kú iṣẹ́ náà.
Yes sir. Yes sir.
Ó yá, ẹ jẹ́ kí
Bàbá tó fẹ́ béèrè béèrè, ó yá, ẹ béèrè kíá, ẹ béèrè kíá. Bàbá tó fẹ́ béèrè béèrè.
Yá tó yá jù.
Ẹ káalẹ́ o.
Yá, ẹ sọ̀rọ̀.
Ẹ ra sà, akẹ́yìn bàbá wa, ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run o. Ẹ jọ̀ọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé ìgbà tí ẹ sọ pé ọdún ìlà máa ṣe mega rally, ẹ jọ̀ọ́, nípa àtijẹ àwọn èèyàn, bó ni oúnjẹ ṣe lè máa wọlé?
Thank you. Má worry, à ń ṣètò gbogbo wọ̀nyẹn lọ́wọ́.
Ok.
Ẹ ti gbọ́.
Ó ti yé mi.
Ẹ rò pé èmi Bánjí Akíntóyè alájúlẹ̀ máa jẹ́ kébi pa èèyàn kan ṣoṣo láàrin yín? Kò possible. Ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣeun, ẹ adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ mo kí gbogbo lé. Ẹ bàbá wa, ẹ mọ́mì wa tí wọ́n wà ń bí, ẹ jẹ́ kí n wò. Ẹ mọ́mì wa Esther Ajayi, mọ́mì Esther Ajayi, ẹ unmute ara yín. Mọ́mì Esther Ajayi, ẹ unmute ara yín.
Ẹ bá mi unmute mummy Esther Ajayi. Bẹ́ẹ̀ ni, kẹ́ bá mi unmute mummy wa, mummy Ajayi, ẹ bá mi unmute wọn.
Gbọ́ àrólé ò ṣe question kan
Èmi náà máa sọ̀rọ̀.
Ìyá question yẹn kù méjì péré, méjì péré la fẹ́ gbà sí bàbá.
Ó kù méjì lẹ́yìn eléyìí, ọ̀dà
Méjì péré, méjì péré la máa fún yín sí, daddy mi, ká lè yọ̀ǹda yín.
péré,
Méjì péré ni.
Ó gbà
Lẹ́yìn ìgbà yẹn, ẹ bá wa kí gbogbo àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá tí a gbé yín dìde lónìí. Ẹ bá wa kí, ẹ kí gbogbo wa, daddy, torí a ti kọ́ kí yín náà ṣáájú. Ẹ kí wa.
Nígbà tó bá bẹ̀rẹ̀ question méjì yẹn tán.
Ẹ méjì yẹn, méjì péré ló kù báyìí tá a fún yín.
Màá wá kí gbogbo yín
Ọmọ yín àrólé ń ṣiṣẹ́ takuntakun.
pẹ̀lú ìfẹ́.
Ẹ ṣeun o.
Ok.
Ó yá o, ìbéèrè Mr. Aremo Òòṣà, Mr. Aremo. Mr. Aremo, ẹ unmute ara yín. Vice mi ò rí, vice mi ò ọ̀hún. Bàbá vice, tẹ́ bá wà ń bẹ̀, Mr. Vice wa, tẹ́ wà ń bẹ̀.
Bàbá Ròlé, bàbá Ròlé,
Ẹ má pe báyìí kankan, pé àwọn tó bá ti nawọ́ sókè.
Ó yá, ó yá, ó yá.
Ẹ ká tó bá nawọ́ sókè. Ẹ fi àwọn vice mi ẹ̀ tó máa fẹ́ nawọ́ sókè.
Mrs. Esther Ajayi, ẹ nawọ́ sókè, ẹ unmute wọn, Mr. Ọlákúnlé.
Àpàpà Saidi, ọ̀yà ọ̀yà.
Ok.
Àpàpà Saidi, ọ̀yà, ẹ bẹ̀rẹ̀ pẹ́pẹ́ náà.
Ẹ kálẹ́ bàbá mi, ẹ kálẹ́ sà o, bàbá mi.
Ẹ ṣé, ẹ ṣé ọmọ mi, how are you?
Ẹ sà, ẹ sà, ẹ pẹ́ fún wa o. Ẹ̀mí yóò dùn pẹ́ fún wa lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣé.
Ẹ iṣẹ́ mi fẹ́ bẹ̀rẹ̀ sí kò pọ̀, ọ̀rọ̀ méjì péré ni. Àkọ́kọ́ níbẹ̀, àwọn èèyàn wa tí wọ́n jáde láti fẹ́ jìjàgbara yìí, wọ́n wò pé wọ́n nǹkan kan kan kọ wọ́n lóminú. Kí nìkan tó kọ wọ́n lóminú ni pé ẹlòmíì ó jẹ́ ọmọ ìlú bóyá bí Ogun State, ó wá ń gbé bí irú Ọ̀yọ́ tó ti yẹ yín sìn báyìí, ó ń gbé ní Ọ̀yọ́. Ó wá wò pé tóun bá jẹ̀jẹ̀ àǹgbára yẹn fún wọn lọ́yọ̀ọ́ tán, tí ó bá wá ṣẹlẹ̀ tó gbogbo ẹ̀dùn, ibo náà fẹ́ kà wọ́n mọ́? Ẹlòmíì tẹ̀ ń gbé ní.
Ṣé àtọ̀yọ́ àtògùn State ń ṣe orílẹ̀-èdè
Bákan náà jọ ni wá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń wò pé àwọn ọmọ ìlú ibẹ̀ lè máa sọ wípé wọ́n lè máa pìtàn fún wọn wípé ṣe ẹ̀ ṣe kíní kankan kan mọ́ wá ní kàn farabalẹ̀ pé rò rí bẹ́ẹ̀ wípé ọmọ ìlú kan náà jọ ni wá. Bọ̀tẹ̀mí kan tó fẹ́ gbọ́ àgbọ́yé yẹn látọ̀dọ̀ yín náà fi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn.
Rárá o, rárá o, gbọ́ mi dáadáa, ẹ tí ì mọ̀rú orílẹ̀-èdè tọ́lọ́run fẹ́ gbé fún wa. One of the best organized countries in the history of the world.
Okay, sir.
Àwa Yorùbá ní capability ẹ̀, bàbá wa ó rọ̀wọ́ tó ẹ̀ 1950. Àwa tá a jọ́ mọ wọn, ẹ̀yin tẹ́ ẹ jọ́ mọ ọmọ wọn, ẹ tún wá pọ̀ ju ti jọ́ wọ̀n yẹn, ẹ kàwé ju jọ́ wọ̀n yẹn. Nǹkan tẹ́ ẹ lè ṣe ó pọ̀. Tẹ́ ẹ lè ṣe better ju bàbá wa fún ara ẹ̀ ó pọ̀. So ẹnìkan kan ò lè sọ pé ibi báyìí náà bí mi, ṣùgbọ́n ibi báyìí ni mò ń gbé, ìyàtọ̀ kò sí ìyàtọ̀ ńbẹ̀ o. Ibi tó bá wà náà ló máa máa ṣe, ibẹ̀ ló ti máa yẹ tó máa yẹ àwọn ọmọ ẹ̀.
Ẹ ṣé bàbá mi sà, ẹ pẹ́ fún mi. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni wípé kí ni nǹkan ètò tí wọ́n ṣe fún àwa tí a jẹ́ jagunjagun tá a jẹ́ ẹni tó fẹ́ gba orílẹ̀-èdè?
A lè máa sọ yẹn lójú gbangba báyìí, ọmọ mi. A gbọ́dọ̀ máa sọ lójú gbangba báyìí. Ẹgbẹ́ yín, group yín, inú àwọn group yín lẹ ti máa sọ. Tẹ máa wá gbé wá síwájú. Wá bá Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká sọ ní gbangba báyìí.
Ọ̀dà, ẹ ṣé gan bàbá mi. Ọ̀gá mi àròlé tẹ́ntẹ́n náà wọ́n ti ń gbọ́ yín báyẹn. Wọ́n á tètè mọ ètò tí wọ́n á gbélé lórí.
Ẹ ṣeun bàbá mi, inú mi dùn bẹ́ẹ̀ ṣe dá wọn lóhùn yẹn, ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ò ṣe é sọ ní fìtílà àfi tí iná bá kú. Ẹ ṣeun. Bàbá wa Ọláolú Isaac, ẹ jọ̀ọ́ ẹ unmute ara yín, ẹ̀yin ni the last person.
Méjì péré ló kù.
Ẹ bẹ́ẹ̀ ni, the last one lélẹ́yìí, daddy.
Mo dẹ̀ ti dáhùn méjèèjì.
Daddy, ẹ jọ̀ọ́, the last one lélẹ́yìí.
A ò fẹ́ kí bàbá wa
Ọláolú Isaac, ẹ jọ̀ọ́ ẹ unmute ara yín.
Ẹ ṣé.
Ọláolú Isaac.
Fẹ́ kí bàbá wa lọ.
Ẹ ṣé o bàbá, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Inú mi tiẹ̀ dùn bí mo ṣe ń wojú wọn yẹn.
Ẹ yẹ ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè question ẹyọ kan ṣoṣo ni mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá. Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ní àṣẹ Àgbáyádalẹ̀ bí Ọlọ́run ti wà tí ẹ̀mí ẹ̀ wà, ikú ò ní pa yín fún wa báyìí. Nítorí pé gbogbo ìgbà tá
Àmín. Àmín, àmín. Ẹ̀yin náà, ikú ò ní pa ẹ̀yin náà, ìkankan lára yín ò ní sọnù mọ́ mi.
wọ́n máa ń dùn.
Àmín lórúkọ Jésù.
Àmín, àmín. Àṣẹ bàbá, ẹ ṣe àkọsà. Ẹ jọ̀ọ́ sà, ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ń bá àwọn ènìyàn wa sọ̀rọ̀, pàápàá jùlọ àwọn tó dàgbé bóyá wọ́n kàwé díẹ̀ láàárín wọ́n jẹ́ ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n máa ń fi ń dá wa lóhùn ni wípé nǹkan tẹ́ ń sọ pé ó ń bọ̀ lọ́nà, ó ń bọ̀ lọ́nà, ó ń bọ̀ lọ́nà, ó ń bọ̀ lọ́nà, kó ti pẹ́ táwọn ti ń gbọ́ pé ó ń bọ̀, ń bọ̀. Pé nígbà tí wọ́n sọ pé inú ọdún yìí náà ni, ọdún dẹ̀ kù oṣù kan báyìí, tá a bá wò ó, èní ní 25, àbí? So ìgbà míì
Ẹ̀yin tẹ́ kàwé lẹ́ ń kánjú. Ẹ̀yin tẹ́ kàwé lẹ́ ń kánjú.
Gbogbo èrò tó bá wù wọ́n, ètò kan ètè ká máa ṣe, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ ká máa ṣe iṣẹ́ tá à ń ṣe lọ.
Àwa tá a kàwé àkánjú.
Ọlọ́run ti dá wa lóhùn, Ọlọ́run á dẹ̀ bá a parí ẹ̀.
Àmín Jésù.
Kò jù bẹ́ẹ̀ yẹn.
Ìdí tí mo ṣe mú ọ̀rọ̀ yẹn ni pé tí bàbá bá sọ jáde fúnra wọn, tí wọ́n bá gbọ́, àwọn náà tún lè mọ̀ wípé dájúdájú nǹkan tí wọ́n sọ pé ọdún yìí náà ní yẹ̀ láṣẹ ìgbà.
Ẹ sọ fún wọn kán má bẹ̀rù, kán má bẹ̀rù, kán lọ fọkàn balẹ̀, kán dẹ̀ ní ìfẹ́ sí àwọn èèyàn wọn, kán gbà wípé ìyà jẹ wájú Nàìjíríà gbọ́dọ̀ kúrò bẹ́ẹ̀. That's the important thing. Okay, ẹ ṣé o. Àròlé ṣé o tẹ̀sí wá tán?
Ẹ ṣeun o, ẹ ṣe.
That's the last question.
Ẹ ṣeun o bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Last question náà nìyẹn o, ẹ ṣé o.
Mo dúpẹ́.
Àrólé bàbá 10 10.
Tó bá wá ń béèrè pé ta ló gbé yín wá síbí orí ìkànnì.
Ẹ ní kí n kí gbogbo mọ́mì wa, mo kí yín o.
Yes sir. Á dáa fún yín o. Inú mi dùn tí mo ń wojú yín báyìí, ṣe lọ́kàn mi yọ, ayọ̀ kúnnú ọkàn mi.
Inú mi dùn bí mo ṣe ń wojú yín náà, inú mi dùn. Ẹ ṣé, mo kí gbogbo ọmọ ẹgbẹ́ yín o.
Olúwa ṣeun, ayọ̀ ní àkálẹ́ lórí gbogbo wa.
Thank you, thank you ma. Mo kí
Yes.
Ẹ ṣeun bàbá wa, ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ìmọ́lẹ̀ ńlá ògo àkọ́kọ́ ìkànnì tiwa tí èmi ọmọ yín àrólé ọmọ bàbá 10 10 Olúmọ ìkọba lọ́la JP tí mo jẹ́ ìkan lára àwọn olùdásílẹ̀ ẹgbẹ́ náà pẹ̀lú àwọn president wa gbogbo.
gbogbo àwọn ọmọ ẹgbẹ́ o. Mo ti mo pátápátá ẹ kú iṣẹ́ yìí o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo kí gbogbo yín.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa kí gbogbo àwọn ẹgbẹ́ wa olórí àwọn ọmọ ogun wa náà wà níbí.
Ẹ jẹ́ kí n kí wọn ó ṣáà ń pè pé president yín, chairman yín, jẹ́ kí n wá kí wọn kí n bẹ̀ bá lè máa lọ. Mo kí yín o, àti chairman àti president àti vice president àti women leader àti youth leader, gbogbo yín ni mo kí o. Ẹ kú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí o. Ẹ jẹ́ kí n tún kinní kan sọ tí mo fi sọ lẹ́ẹ̀ni lẹ́ẹ̀bí méjì. Ẹ lọ múra, iṣẹ́ ń bọ̀ láti build the country yín and make it the greatest country in the world. Ẹ lọ múra dáadáa. Ẹ̀yin ọkùnrin, ẹ sán bẹ́ẹ̀tì yín dáadáa. Ẹ̀yin obìnrin, ẹ rí ẹgbà ẹgbàjámọ́ra dáadáa láti ṣe iṣẹ́ náà.
Ká sán yẹ̀rì wa kó lè yẹ̀rì.
Ẹ lọ múra o.
Ká sán yẹ̀rì wa kó lè.
Iṣẹ́ ń bọ̀ o. Ẹ̀hẹ́n. Ó dùn mí pé èmi bàbá yín mo ti darúgbó, mi ò lè join yín tó bẹ́ẹ̀ mọ́. But màá dúró sẹ́yìn yín, màá máa sọ pé ẹgbẹ́ ẹgbẹ́, ẹ múra sí i. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe. Ó dàbọ̀ o.
Àmín Jésù.
Ó dàbọ̀.
Yes sir.
Ẹ ṣeun o gbogbo.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute gbogbo ilé kí wọ́n kí bàbá kó dàbọ̀ o.
Okay.
Mr. Ọlákúnlé, ẹ unmute everybody,
Ó dàbọ̀ o bàbá wa
Ẹ ṣé, ẹ
ẹ unmute everybody,
aláyọ̀
ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
ẹ unmute everybody o.
Ṣeun ṣeun ṣeun.
Ẹ jọ̀ọ́, Mr. Ọlákúnlé, ẹ unmute everybody.
Ẹ ṣeun o bàbá aláyọ̀.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo wa.
Bàbá tó dára.
Ẹ ṣeun o, ẹ ṣeun o.